Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lérí mọ́ra wọn tó ń ṣe yẹn, Ọlọ́run ti kẹ́ yín, ọlá tó ti wà lọ́wọ́ yín yẹn kò gbọ́dọ̀ jábọ́. Ẹ̀yin ni bó bá ti lè bọ́, ẹ jẹ́ ségé ìyá o. Ìwà ẹ̀dá nìyẹn. Ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú, ẹni abínibí ó ń dani. So gbogbo àwọn wà sí báyẹn ló yẹ kẹ́ ẹ máa ṣe fúlù ọmọ pé bàbá ẹ má ro o, bọ́lọ̀ tí ní oṣù máa rí nìyẹn o. President yẹn gangan ní kẹ́ ẹ máa fọkàn rò. Ọlọ́run ti sọ pé Sego náà máa di chairman nìyẹn. Kọ́lọ́run á jẹ́ orí ṣe bó ṣe máa rí ṣe sọ ẹ rí. Ẹ má jẹ́ ẹ tí ẹ má rí rò, ẹ má rí rò. Kẹ́ ṣe wá sí tó máa jẹ́ ẹ àwọn tẹ́ ẹ máa gbólú ọmọ sọ, àwọn nǹkan tó máa jẹ́ kí blood ẹ̀ máa high, gbogbo àwọn nǹkan tó máa jẹ́ ó máa jọra ẹ̀ lójú, gbogbo àwọn nǹkan tó máa jẹ́ kó máa rò pé ṣé òun náà ni òun tó báyìí, òun ló ń tẹ̀rí, gbogbo àwọn nǹkan tẹ́ni ẹlẹ́ni tó jẹ́ pé yóò kàn lọ ṣìwà àwùjọ kan níbi tẹ́ wá fojú sí ọ̀nà òkàn nígbàbẹ ni ẹ wà ẹ rí ẹni yìí tẹ́lẹ̀ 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 àwa dẹni yẹpẹrẹ. Bọ̀tọ́ Ọlọ́run fẹ́ràn ẹ̀, bóyá àdúrà tó lọ́mọ ṣe Mẹ́ka yẹn ló fi ń gbẹnu mi sọ̀rọ̀ fún, tó fi ń gbẹnu mi, ó fi ní kí wọ́n á mọ̀ pé sákèsì mo fi ń ẹ rí bóyá ẹnìkan tó máa gbàdúrà gidi gan ni tọ́lọ́run fi sẹ́ rẹ̀ rán mi báyìí bí kí n lọ́ mọ̀ pé sákèsì pé kó ṣọ́ra ẹ o, kó má fa wàhálà kankan ní píríọ̀dù tó wà yìí. N tó bá tọrọ tóun Ọlọ́run bá fún ni, tóun Ọlọ́run ò bá dẹ̀ fún kó gba kámú. Njọ́ tóun ti ń fún léyìí tí ò tọrọ ńkọ́, tóun ti ń fún léyìí tí ò tọrọ ńkọ́, bó ṣe wá jẹ́ èyí tó wá tọrọ lọ́wọ́ tó wá ní àsìkò tí ì tó tó ló wá fẹ́ parẹ́ sí, ló wá fẹ́ ní kán máa jà o, kán máa bẹ́yẹn lórí kiri o, kán máa ṣe o lẹ́ẹ̀rí wá wá lọ dẹ́sẹ̀ àdúrà rẹ̀ tó ti ń gbà káàkiri ní Mẹ́kà tó yẹ pé funfun ló wà, á tún wá lọ fi dúdú. Á gbà fún wọn Ọlọ́run náà ni bó ti lóun ti dọ̀wọ́ ara òun lẹ̀ fún wọn Ọlọ́run. Ẹ gbà fún Sego ni, kò sí nǹkan tó ní kó ló ọmọ gan kó tí ì mọ́ lọ congratulate Sego. Káwá wò ó, àwọn tí Sego tí gbogbo wọn lérí tán ẹnu náà ni gbogbo wọn já o, kí Sego lè láìkí wọn ni o. Gbogbo àwọn tó ń ṣe bí ẹrú kú fún Sego yẹn, kì í ṣe gbogbo wọn náà nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú o, ní táwọn náà jẹ náà wá o. Kí Sego lè mọ̀ kán láṣẹ ni o, kí Sego náà ẹ rí, but bó dẹ̀ ṣe yẹ kó dáa náà nìyẹn. But èyí tó bá jódodo oníkẹ́ ẹ má bára yín sọ, ẹ kàn má máa ẹ má máa tún pilẹ̀ ogun sí Sego náà lọ́kàn. Ẹ jẹ́ kó rí ara kó rẹ̀mí ṣèjọba yìí, kí ìjọba rẹ̀ kó má jẹ́ ìjọba wàhálà, ìjọba gbogbo ẹ̀yin team Sego. Ẹ dáríjì ra yín. Koko Zaria tó lọ ọmọ bá ṣe, ẹ dáríjì, ẹ gbàgbé ẹ, ẹ ti mọra yín látọ̀run, ẹ jọjà yé pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ má fi jà èyí tó kù tẹ́ fẹ́ lò láyé, ẹ má fi jà ẹ̀ díẹ̀. Ẹ ti ń gbádùn táyé ti rí tinú àwọn wo ẹ̀yin náà má ti dàgbà. Tolúkálukú wa tabari 2020 ṣe ṣe tá a sọ̀rọ̀ tá a ń gbọ́ra wa yìí, tabari 2020 ṣe sí léyìí tó kù yìí, àánú la rí gbà. Èyí tó kù ta fẹ́ lò láyé sì kò tó èyí tá ti ń ṣe bọ̀ láti ẹjọ́ ẹ̀. Ìgbà wọlé wa fẹ́ fi sọ pé ẹ nísìnyí inú ayé nígbà tọ́lọ́run ti wá kẹ́yìn tán, ẹ̀yin ara yín tọ́lọ́run dọ́kẹ́ gbogbo yín lẹ́tọ́ wá fẹ́ máa jẹra yín lẹ́sẹ̀, lẹ́tọ́ fẹ́ máa ṣọ́ra yín, lẹ́tọ́ fẹ́ máa ṣe jàgídíjàgan, lẹ́tọ́ fẹ́ máa ẹ̀kọ́ kílẹ̀ á fẹ́ máa kọ́ àwọn tó ń wò yín as mentor. Àwa ọmọ tata àti ẹ̀rí fẹ́ pé àwọn onírú opportunity tẹ́yìn ní ẹ̀ tá a fi ya tá a fi wá dẹrú nílùú òyìnbó kó yọ nípa Ọlọ́run á ṣàánú wa. Àwa ń wò yìí, àwa ń ríṣẹ́ Ọlọ́run lára yín pé ẹ àṣebá òkú ìṣe òtán, àṣekòṣẹ́ tí ò ní dáa fún ẹ̀rí ọmọ tá gbà wọn kókó, ọmọ tá gbé kókó tó fún wọn tó fi ẹ̀rí ọmọ tá tán ṣe tán tó fi mọ president. Ṣé Ọlọ́run ṣé gbogbo ẹ̀ ti wà lákọsílẹ̀ ni? Ọmọ sá tí MC Olúọmọ ṣe títí tó tún fi jọmọ president. Ẹ ti mọ̀ pé kẹ́ ẹ mọ̀ maintain level yín lọ ni, kẹ́ ẹ mọ̀ bàrà yín jẹ́, kó má di pé president gá deny yín. Á deny yín. Ẹ bá wá ń rò pé evidence president lọ́wọ́ o, ẹ lè má ṣe bó ṣe wù yín o. Ẹ̀yin kú evidence àwọn olóṣèlú yẹn lọ́wọ́. Tọ́ bá bá yín sọ̀rọ̀ kẹ́ ẹ má gbọ́ o. Tọ́ bá sọ pé nǹkan báyìí ni bó ṣe báwọn ṣe fẹ́ kó rí ní kẹ́ ẹ má ní ẹ o, torí pé ilẹ̀ mọ́ yíbò fún wọn o, ẹ̀yin lẹ̀ mọ́ sọmọ tá fún wọn o, ẹ o ẹ lè má bá wọn ṣagídí o.
Ẹ lè máa ṣagídí, ẹ lè máa ṣe bó ṣe wù yín o, ẹ lè máa pé ẹ kúkú láṣìírí wọn lọ́wọ́. Nàìjíríà ni o, kó má jẹ́ pé àwọn olóṣèlú yẹn náà máa ní ká lọ waste yín. Ẹ wá sáwọn ọmọ yín, àwọn ọmọ alálùbáríkà, ẹ wá sọ wọ́n di ẹ rí nítorí ẹ kẹ́ ti ní sùúrù. Ẹ tẹ́ fi ti máa tó wà bàdàn ọ̀sláìrì, ẹ tẹ́ fi ti ẹ̀kọ́ gbọ́n. Nǹkan tí wọ́n ti sọ lókè, mo mọ̀ pé kó tó di pé wọ́n máa lè jùsì ségò, ọwọ́ àwọn tó wà lókè ti wà ń bẹ̀ ni wọ́n ti parí ẹ̀, president gá ti mọ̀ sí. Agídí wo wà lẹ́fẹ́ kó lu ọmọ tó mọ̀ sí mọ́, ìjẹ́bí wo lẹ́fẹ́ kó lu ọmọ tó mọ̀ jà? Tẹ wá forúkọ ẹni lẹ́ni tẹ fi ń ṣe fídíò, tẹ fi ń ṣe content, tó yẹ pé ẹ wá preach peace. Ọ̀rọ̀ tí ó máa mórí ẹ̀gbóná, tí ó máa rò pé gbogbo ayé gan lọ̀tá òun, tẹni lẹ́ni ó wà máa rò pé síbẹ̀ lòun wá, bẹ́ẹ̀ náà láìkò òun tó ní. Ẹ rí, ẹ wá jẹ́ kó máa lọ́ta rẹpẹtẹ, kó máa rorò kúrò, bó lọ́kàn ẹ ṣe máa balẹ̀. Next level ló yẹ kẹ́ máa preach sí ti olú ọmọ, bó ṣe máa dé president yẹn tí gbogbo yìí tẹ́ fún ní support, tẹ́ fún olú ọmọ support tá fi di president. Ẹ pé ńgbà tó bá dẹ̀ tún ṣe tẹ́ ẹlòmínà tún débẹ̀. Ẹ rí, tó yẹ kẹ́ máa ṣe nìyẹn. Yẹ pé gbogbo ìríkùrí táwa rí láàrin ara yín sìn tẹ́ ẹ ṣe síra yín, ó wá ń bà mí lọ́kàn jẹ́, ó ń dùn mí gan pé mo wà àwọn táwọn wò pé ẹ máa fún wò àtọ́ tó wù síra wọn. Ọlọ́run tó ṣe ní kí ẹ rí kí n máa pè é ṣàkíyèsí pé ẹyin ni o tó wà lọ́wọ́ yín yẹn kò gbọ́dọ̀ jábọ́ o. Tó bá jábọ́, ó possible kéèyàn má rí kó padà mọ́ o. Ìwọ legacy, preach peace ni o.
Mọ̀ pé Ọlọ́run ti gbé olú ọmọ sókè, ó ti kẹ́ ọ̀rẹ́
di gbogbo nǹkan tí president nílò náà ní, gbogbo nǹkan táwọn ọlọ́lá ṣe nú ayé, gbogbo nǹkan téèyàn ṣe nú ayé, téèyàn fi sọ pé èèyàn ráyé wá, gbogbo ẹ̀ ní.
Ikú nìkan ni ò tí ì kú rí, Ọlọ́run dẹ̀ ní pa báyìí. Ẹ pé téèyàn bá ti ṣe gbogbo nǹkan téèyàn ń ṣe nínú ayé, téèyàn bá ti ṣe tán, ẹ mọ̀ pé ẹ rí nǹkan tó kù tán téèyàn ò ṣe rí náà ni tó dẹ̀ pé dandan ni, ẹ mọ̀ pé òun náà ni kú ni. Ní àwọn bàbá olówó tó yẹ pé ẹ rí gbogbo nǹkan náà ní báyìí, ikú nìkan ló máa ń bà wọ́n lẹ́rù. Àwọn dẹ̀ tó yẹ pé àwọn ètò ti kánjú tán sáré, ẹ rí tán kánjú kọjá kádàrà, wọ́n regret báyìí ni. Káláwọn tiẹ̀ mọ̀ gan ni, káwọn tiẹ̀ ti ní sùúrù gan sọ ẹ rí.
Ọlọ́run ti kẹ́ olú ọmọ ní level yẹn.
Ìwọ̀nba ló yẹ kó mọ lépò nínú ayé mọ́. Pò táwọn olóṣèlú ń lé láàrin ara wọn tó fi ń para wọn, tó ń ba sí Ọlọ́run jẹ́, tó ń para wọn. Ẹ̀yin gan-an àwọn olóṣèlú agbéṣẹ́ mi fáwọn boys mi báyìí, ẹ máa wò pé àwọn bàbá ìkálá o, ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ni o, torí pé yẹn ti wá lọ pátì mi ló ní kí kán lọ yanjú ẹ̀ yẹn o. Àwọn olóṣèlú ìṣá ẹ̀rí àwọn tó lọ mọ́ bá wọn pààrọ̀ náà, àwọn náà kú máa wò pé kì í kú sàwọn, wọ́n bẹ àwọn pé káwọn lọ bá wọn pa ni. Ní ìwà burúkú tó wà lọ́wọ́ àwọn leaders wa yẹn láfíríkà yẹn, ẹ̀yin onímọ́tò tán wá ń lò tọ́lọ́run ti wá ṣe tó yẹ pé ẹ̀yin young guys lẹ́wà bẹ́ẹ̀ sì tẹ́ ẹ̀dẹ̀ wà lẹ́nẹ̀d, ẹ̀yin ò wá fẹ́ ṣe ní tí náà ní peace, ẹ̀yin náà fẹ́ máa ṣe national union ní jàgídíjàgan tó yẹ pé ó ti rí nǹkan já tó ti lọ, tó yẹ pé àìmọye nǹkan ló àrí ẹ̀kọ́ rí kankan kọ́ lára àwọn tí tẹ́ẹ̀dẹ̀ tí ń ṣe tó ti ń dùn sí, ta ti ń ra àwọn èèyàn gidi, ta ti ń pẹ̀yìn ọmọ national sí party, kò sí jà mọ́, kò sí kinní mọ́, kò sí pé wọ́n ń dá kinní lóṣòdì mọ́, gbogbo Èkó gan ti tínú àwọn èèyàn ń dùn. Níṣẹ́ bẹ́ẹ̀ fẹ́ máa bára yín jà. Ṣé gbogbo nǹkan tó lọ ọmọ ti wá ṣe ní dáadáa sékòó tó ti ṣe nu national, ṣé kó wá máa bàjẹ́ padà fúnra rẹ̀ ni? Tẹ́ ẹ̀ bá preach peace fún àtẹ̀yìn àfà, ẹ̀yìn àfà tí olú ọmọ ń kó káàkiri náà tó yẹ kẹ́ ẹ ti ṣe wá sí fún olú ọmọ, kó mọ́kàn kúrò ní gbogbo nǹkan bíi à ń dupò nǹkan kan, kó gba kámú, kó dúró dorí Ọlọ́run, kó mọ̀ bẹ́ẹ̀ nìkan kan jà. Ẹ̀yin náà ẹ̀ ń fi lọ́kàn balẹ̀ ni, bí ẹni pé ẹ̀yin lẹ da, ẹ̀yin lọ́lọ́run, gbogbo yín lẹ jẹ́ sí géyà. Peace. Ẹ̀yin gan orí báwọn president wa, àwọn bàbá bàbá wa tán rule Nàìjíríà, ẹ̀ rí bọ́n ṣe ti bà ti Nàìjíríà jẹ́ ni. Ẹ wá ẹ tiẹ̀ ṣàánú àwọn ọmọ tẹ́ ẹ̀ ń bí.
Àwa iná látún Nàìjíríà ṣe. Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá tún ṣe. Àwa ara wa náà látún ṣe. Ìfẹ́ tó sọnù láàrin ara wa, tá bá ti lè wá, tá a rí, tí ò sí pa ń dira wa sínú mọ́, tí ò sí pa ń gbéra wa lẹ́sẹ̀ mọ́, tí ò sí pé à ń ṣàdéhùn, ẹ̀rí àtún atásìkò tó yẹ ká kúrò bẹ́ẹ̀, àdéhùn ayé ẹ̀ à nífẹ̀ẹ́ kúrò bẹ́ẹ̀ mọ́, tí ò sójú kòkòrò mọ́, tí ò sí kinní mọ́, tá a ti gbà fọ́lọ́, ẹ̀rí Nàìjíríà máa rójú. Ọ̀gá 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 ọ̀gá, ẹ̀rí wọn ò dẹ̀ lè mọ jọ̀sẹ̀ mọ́lẹ̀ fẹ́ ẹyọ ẹnìkan ṣoṣo títí láéláé. Sójà go sójà come lọ́rọ́ lé ayé. Ìgbà kan ò lọ bí òréré, ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ ni. Tó bá ń jọ̀sẹ̀ fún ẹ mọ́lẹ̀ fún ẹ lénìí, tó ń pè é lọ́gàásà, tó ń ṣe orí kó rọra ni. Lórí tó bá yá, ẹsẹ̀ tó ń jẹ̀ mọ́lẹ̀ fún ẹ, wọ́n máa jẹ̀ mọ́lẹ̀ fẹ́ lòmíì náà. Ó lè jẹ́ lára àwọn tó jẹsẹ̀ mọ́lẹ̀ fún ẹ yẹn tẹ́lẹ̀, wọ́n tún máa jẹ̀ mọ́lẹ̀ fún. Rotation ní ọ̀rọ̀ ilé ayé. Lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn onímọ́tò kẹ́ lọ wàhálà kankan, torí ìwọ Legacy, o tún ti mú ti Sulu authority bàbá yẹn, o tún ti mú ti bàbá yẹn mọ́. Kí ló fẹ́ fi wàhálà ṣe? Ó lè kí bàbá yẹn náà máa láwọn fáǹsì ẹ̀. Ṣé bó ṣe ń sọ̀rọ̀ sí Sulu authority yẹn, bàbá àgbàlagbà yẹn, bàtà wa ti wà ń gbòòrò láti ń gbórúkọ ẹ̀gbọ́n yẹn, tó dẹ̀ mọ̀ pé àwọn Èkó wọ́n gbà fún wọn pé bí godfather ló jẹ́ fún Sego. Bí wọ́n ṣe ń bójú bàbá yẹn jẹ́, ṣé àwọn títí ẹ̀, ṣé inú wọn á dùn sí ẹ? Ìwọ náà dẹ̀ láwọn tiẹ̀, ìwọ náà láwọn tíìmù tiẹ̀ náà, ìwọ Sego, ìwọ Legacy, ìwọ náà láwọn tí lórí gbogbo tó dẹ̀ ń ṣe yìí báyìí làwọn tíìmù ẹ̀ mọ̀ support ẹ. Sógun ò ní ṣẹlẹ̀. Ìgbà wo lẹ wá fẹ́ fi peace, lẹ fẹ́ fi dayé, lẹ fẹ́ fi ṣẹlẹ̀ ayé tó kù yìí? Ẹ lọ parí ìjà national tẹ́ ẹ jà yìí. Ẹ gbà Sego ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀. Ẹ sponsor support bó ṣe máa rí ìjọba yẹn ṣe. Tẹ́kọ̀ọ́ àtúbà láti everybody tí transportation ẹ rí tó máa rọ àwọn aráàlú. Ntẹ́nìkan ò ṣe rí, nítorí ẹ kẹ́ máa fi ipò tẹ́ ń lọ yẹn, nítorí ẹ kẹ́ máa fi ṣe nìyẹn. Ntẹ́nìkan ò ṣe rí ní dáadáa lórí transportation, bó ṣe yẹ kẹ́ ṣe nìyẹn. Kẹ́ blend the transportation Nàìjíríà débi pé tó bá yá, nígbà tí ìlú bá tó bá rọ gbogbo àwọn aráàlú lọ́rùn tán, débi pé káàdì gan látún fi máa wọ bọ́ọ̀sì, láti máa wọ kínní káàdì tí ò ní sí pé but ẹ̀yin ò ṣe yẹn, àpò ara yín nìkan ni òun lẹ́ ń dù. Owó yẹn bẹ́ẹ̀ ṣe ń rọ àpò ara yín, kẹsà máa rọ sápò ara yín, òun náà ló dá wàhálà lẹ̀. Ó di pọ́rọ̀ yín ò wá yẹra yín mọ́, ẹ wá kè sára ẹ jẹ́ sí géyà. Ẹ já gbọ́ nǹkan tí Legacy sọ, tí n ṣe tó wá play show case, show no case yẹn, kí n ṣe wá wọnú ètò, kí n ṣe wá wọnú ètò.
Fún ara ẹ̀ nàtàsíkò bá tó.
Ẹ gbọ́, speaker Olúọmọ ló sọ̀rọ̀ yẹn o.
Máa rí fún ara ẹ̀.
Speaker Olúọmọ Legacy ló sọ̀rọ̀ yẹn o.
Wọ́n máa ń sórí ìlú àgídìgbò ni ọlọ́gbọ́n ló máa ń jó. Mọ̀ díẹ̀, àwa tẹ̀lé game yẹn. Gbogbo game táwọn ará wa rí pé gbogbo game tó ń
Òun ló mọ game gbájú.
Foul ló ń gbá Sego, foul game.
Ẹ gbọ́.
Play maturity game tó play.
Ẹ gbọ́.
Wọ́n ti fi tó ń fojú sí jáṣó kékeré kan àná, kékeré kan àná, kékeré
Pàtó ló ọmọ ń dá gbá game ẹ̀ láti ẹjọ́ yìí, tí ò tí mẹ́yìn Legacy, tí ò tí súnmọ́ yín, tóun àti Kókó Zaria àtàn gbá game yẹn láti ẹjọ́ yìí, wọ́n ń jẹ, wọ́n ń jẹ, wọ́n ń jẹ ni.
Ipò bí ilẹ̀ ti máa yọ sí ẹ.
Èyí tẹ́ gbá pẹ̀lú Olúọmọ nísìn,
Àwọn jọjọ wà náà ni o.
òun náà ló di kọ̀kọ̀kọ̀ tó fẹ́ di wàhálà yẹn. Òun àti Kókó dẹ̀ ti ń gba láti ẹjọ́ yìí, wọ́n ń jẹ, wọ́n ń jẹ. Alẹ́yìn èèyàn lẹ kó sí wọn láàrin, ẹ̀yin lẹ kó sáwọn lẹ kó sí Kókó. Wọ́n bá náà lè fira wọn lẹ̀ máa jiyàn ni.
Wọ́n kó sí wọn láàrin.
Mo mọ̀ pé ó ní nǹkan tó lu ọmọ ṣe tó ń dun Kókó ni. Kókó o ní láti lẹ́mìí ìdáríjìn.
Confirm.
Ẹ má lè pa ara yín mọ́, ẹ wá ṣọ́ra yín. À bá ní nǹkan tó lu ọmọ ṣe sí Kókó náà, kò ní fọ̀gá ẹ̀ lẹ̀, kò ní di gbogbo èyí tó dì. Olú ọmọ náà, ẹ rí olú ọmọ náà gba kádàrá, kó gbà, kó má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ kẹ́lì. Ẹ rí kẹ́ lè ṣe bàbá àwọn ọmọ yín,
Confirm.
tí ìṣe àwọn ọmọ yín tẹ́ bí yẹn, àwọn ọmọ tẹ́ ti náwó lé lórí yẹn, ó lè ṣojú yín. Ẹ má bára yín jà mọ́, ẹ lọ parí gbogbo ìjà tẹ́ ìjà yìí. Ẹ má jẹ́ kówó ba ti ń jẹ́, ẹ má jẹ́ kíkó ba ti ń jẹ́. Olú ọmọ kó gbà kóun ti dàlájì, ó ti súnmọ́ àwọn àfáà, kó gbà gbogbo tó bá ṣẹlẹ̀ sí ẹni ọ̀rẹ́ dà, kó má fi ṣèbínú. Ẹni abínibí gan dání. Kó lọ ọmọ gba kámú, kó má jẹ́ kán dára sóun lọ́rùn.
Torí tẹ́ ẹ bá dá wàhálà ilẹ̀, àwọn eruku yín tẹ́ ń lò, ẹ rántí pé inú ẹbí kan náà ti jáde o. Wọ́n náà wò wọ́n lójú o. Àwọn tẹ́ fi ṣéǹjì tẹ́ fi sọ wọ́n tẹ́ ń dà káàkiri, àwọn náà lẹ́dà sójú ogun, wọn á tún máa para wọn torí yín. Ẹ̀yin ẹ lọ́rọ̀ o, Ọlọ́run ti rán mi sí. Ẹ píṣì píṣì fólú ọmọ, ẹ píṣì píṣì fún Ségò, ẹ parí gbogbo wàhálà, ẹ píṣì píṣì fún Koko Zaria. Ṣé ń gbọ́? Ogun lẹ́yìn píṣ. Ṣé ń gbọ́? Kí ni wọ́n ṣọ̀yàn fún? Ìgbà wo ló tó fẹ́ mọ lájú tó fẹ́ rójútùú lájú tiẹ̀? Ìwọ ṣe mọ̀ pé wọ́n fẹ́ pọ̀lú ọmọ. Kí ló ń ṣọ́ àwọn yẹn fún? Ẹ́
Àwọn tó wà pẹ̀lú yẹn wọn láìkẹ́.
Wọn ò ṣe ti polú ọmọ láti ẹjọ́ yìí, wọn ò ṣe ti pa látọdún ìtọ́ ti jọ ń ṣe. Ìwọ legacy ti speaker. Wọ́n ṣe mọ̀ pé wọ́n fẹ́ pa, ìwọ ṣe mọ̀ pé wọn ò láìkí ẹ̀.
Wọ́n ní game mi against.
Ṣé ń gbọ́? Gbogbo orientation tẹ́ ẹ̀ ń folú ọmọ ni.
Against yẹ.
Ó fi ń dàbí ẹni pé òun náà ń rò pé òun lọ́ta, òun lọ́ta, ọ̀tá òní, ọ̀tá lẹ́yìn tó náà fi ń hùwà tó ń hù yẹn.
Game yóò yọkàn tiẹ̀ gan ọkàn tiẹ̀ gan.
Ṣé ń gbọ́?
Mo lè ti sọ solution fún ẹ láì mọye ìgbà pé ìgbó ló yẹ ibi tó yẹ kó jókòó sí, ibi tó yẹ kó wà. Kò sí game yóò yẹ ọmọ kọ́sá wọn yẹn wọn láìkí ẹ. Ọmọdé ò bá débi ẹ̀rù ẹ̀rù oníbàbà wọ́n ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún èmi ní kó tó di pé mo jáde tán. Àti wọ́n kọ́ jáde tán.
Ṣé ń gbọ́? Ìgbà wo lẹ fẹ́ wádìí ara yín dà? Ìgbà wo lẹ ní kó bára yín? Ìgbà wo lẹ ní para yín? Ìgbà wo lẹ ní dáràn síra yín lọ́rùn? Kí wàá ní lárí ọlá tọ́lọ́ ń gbé síwájú yín? Ẹ̀yin tẹ̀ ń jẹ́ owó sàrà, tẹ̀ mú mi sàrà, ayọ̀ wá fẹ́ bá ti ń jẹ́, ẹ̀ wá ń jà torí ipò, ẹ̀ ń jà torí kíní. Ẹ bá ṣẹra yín, ẹ pera yín, kẹ bíra yín, kẹ sọ fúnra yín, ẹ parí ẹ̀, ẹ mọ̀ ní ṣégè. Ọlọ́run rán mi sí gbogbo ẹ̀yọ́ ọmọ ọ̀tá tọ́lọ́ ń dá lọ́lá yẹn. Jẹ́ kí n lọ pé mò ń ṣe wáàsí fún yín, ẹ̀yin létí yín di tẹ́ ẹ bá lọ parí ìjà yín yẹn. Kẹ́ ẹ jogun omi, kẹ́ ẹ jogun omi, kẹ́ ẹ jogun omi.
Mo ṣe pa láìkì Ségò, mo ṣe pa láìkì Ségò bọ́ọ̀dì. A máa fi Ségò bá olú ọmọ jà, á dẹ̀ máa padà wá bá Ségò. Wọ́n ní àwọn pípù yìí, àwọn pípù yìí bá
Gbogbo àwọn mentality tán sọ fún gbogbo nǹkan tán sọ fún olú ọmọ nìyẹn o. Ní lágbájá ìyọ̀tá rẹ ni, lágbájá ìyọ̀tá rẹ ni, lágbájá yóò láìpẹ́ ẹ rí. Gbogbo nǹkan tó dàrin gbogbo wọn rú nìyẹn o.
Àwọn náà fẹ́ lò.
Àwa ń gbọ́gbọ́ kúgbọ́ ń pa yín, ẹ̀ wá ń sọ̀sọ́ kúsọ̀ ń pa ara yín. Ọlọ́run á mọ̀ pé mò ń jíṣẹ́ fún yín, ẹ̀yin ìjọba, ẹ̀ ń gbọ́. Wọ́n kó bára wọn. Ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀ o. Ọ̀rẹ́ ni gbogbo wọn tẹ́lẹ̀ o. Tí wọ́n bá gba ìjà ó parí o. Wọ́n fẹ́ kó bára wọn. Ẹ rántí àwọn ọmọ, ẹ ṣàánú àwọn ọmọ tẹ́ bí. Ẹ ṣàánú àwọn ẹbí yín tán jẹ àwọn èèyàn tó jẹ lábẹ́ yín. Ẹ máa kó bá wò ó. Ẹ mọ̀.
Gbogbo aṣọ tí ọba dẹ̀ ní kọ́lé ọmọ ń lò.
Ẹ mọ̀ pé ṣé kì í pariwo fún yín. Kẹ́ jogun omi. Kẹ́ jogun omi.
Tí tàbá ebi òní máa gbọ́ anybody tó bá wá bíbá tó bá sọ pé Tàfà Ségò NURTW Lagos ló wà yóò bá ẹja ó kú mi.
Tó tí nókèsì náà ṣe nókèsì gan bínú tán, òun gan fohùn kálẹ̀. Ìjọ wo lẹ fẹ́ mọ dọdẹ ara yín dà? Ìjọ wo lẹ fẹ́ ṣe ẹ? Báwo lẹ ti fẹ́ gbádùn ọlá tọ́lọ́ ń gbé fún yín yẹn? Ẹ wàá ronú ẹ̀yin tẹ́ ti lọ Mẹ́kà, ẹ̀yin aláàjì, àwọn àgbààgbà tó yẹ kó pè é sákèésí, wọ́n bá ń parí gbogbo ìjà yín náà. Ẹ rí ìwọ legacy, o tún ti mú ti Sulu authority mọ́, o tún lọ ń dárúkọ ọbẹ̀ mọ̀ pé àgbàlagbà lẹ́gbọ́n yẹn. Gbogbo tẹ̀dẹ̀ ń ṣe ọrùn olú ọmọ lẹ́ ń dá sí. Bó làwọn èèyàn ṣe wá fẹ́ mọ̀ pàlájì lólú ọmọ nígbà tẹ́yìn tẹ́ ń speak fún, tẹ́ ẹ̀ bá preach peace, ẹ̀ preach peace, tẹ́ ẹ̀ ń ṣe báyìí tí wàhálà wá ń ṣẹlẹ̀. Ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí àtisùn, ẹ̀mí ò láàárọ̀ o. Ẹ mọ̀ pé ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú, ẹni abínibí ń dání. Move on, Ọlọ́run á gbé débi tó lọ. Àwọn peace tó yẹ kẹ́ máa peace fólú ọmọ nìyẹn. Téèyàn ò bá ṣubú, èèyàn mẹ́rù dì. Ilé pé kẹ́ á máa ní lágbájá kan lágbájá kan, kẹ́ má fẹ́ni ẹlẹ́ni lọ́kàn balẹ̀ kẹsàn ọ̀rọ̀ irú ọ̀rọ̀ tó yẹ kẹ́ máa sọ sí ti bàbá olówó nìyẹn. Tó yẹ kó lu ọmọ máa gbọ́ nìyẹn, ọ̀rọ̀ wàhálà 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 wàhálà. Ẹ̀dẹ̀ pera yín speaker, ẹ̀dẹ̀ pera yín speaker.
Pé iṣu 10 lọ àdúgbò, iṣu 10, ó ti jẹ iṣu 10 ẹ̀ tán. Ó ti jẹ iṣu 10 ẹ̀ tán.
Ó mà ṣe o.
Campaign báyìí.
Ẹ máa kó bára yín.
Ẹ nìkan ti dé, wọ́n tó tilẹ̀kùn, wọ́n máa tó tilẹ̀kùn tó bá ti ṣe inauguration. So ní olú ọmọdé máa bá ṣe kò fẹ́ nǹkan tó fẹ́, pé ṣé nǹkan tó fẹ́ ni wàá kò fẹ́ nǹkan tó fẹ́, èmi náà fẹ́ báyìí, wọ́n wá jọ ṣọ́ọ̀fù ẹ̀ síra wọn. Ṣé kò máa gbádùn ìjọba ẹ̀? Kò máa gbádùn ìjọba ẹ̀, ó máa kó èyí èèyàn wá ẹ̀yìn tiẹ̀ láti kó máa empower.
Níta ní kẹ́ ẹ ṣe nìyẹn, peace peace, kẹjọ gbádùn ìjọba. Níta ń sọ nìyẹn.
Ní ọba àǹtí. Èmúṣégò tó mú Jplon, tó mú ọba, tó mú Sìrò, tó mú gbogbo Tó kó wọn sínú state council, wọ́n wà ní executive lókè ẹ̀ lọ́wọ́.
Koko Zaria ńkọ́?
Àwọn tó máa fún problem nìyẹn.
Wọn ò lè fún problem.
Ẹ gbọ́dọ̀ gbogbo àwọn yẹn gbọ́dọ̀ kó wọn sí executive.
Ìwọ ṣe mọ̀. Ìfẹ́ bára yín lò ní.
Tó bá yẹ kó gba China tó yẹ kó gbà, kó bá bíòdù àyàn mi.
Over sabi gan dà wọn gan láàmú, over sabi ń dà ẹ́ láàmú.
Wọ́n lè ṣe kíní kan tó máa ní majority.
Ìṣerú ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ máa sọ láàrin ara yín nìyẹn.
Táwọn majority yẹn máa wà pẹ̀lú ẹ̀.
Kẹ́ ẹ ṣe máa maintain post tẹ́ gbé lọ́wọ́ yẹn. Ẹni tó bá ṣe tiẹ̀ tán kó kúrò ńbẹ̀, kẹ́lómi náà ṣe kó máa rotate kí ayé ẹ̀yìn ọmọ ìta, gbogbo àwọn ọmọ ìta tó kù tán tún wò yín bí àwòkọ́ṣe, káyé tí wọ́n náà máa dáa. Kán bá dé ipò tẹ́yìn náà wà yẹn lọ́la, kán má ṣe jàgídíjàgan, kán má ṣe ẹ̀rí tẹ́ fi peace. Ẹ̀yin ò lè introduce peace. Irú ìjọba wo lẹ wá ń ṣe láàrin ara yín? Ẹ yàtọ̀ sáwọn olóṣèlú náà, ẹ̀yin onímọ́tò, gbogbo ìtẹ́ ń ṣe, ẹ fẹ́ máa, ẹ máa para yín, ẹ máa kó bára yín, ẹ máa ṣe àní ẹ preach peace táwọn tó mú yín ní mentor kan táwọn náà ẹ rí. Ẹ ti rówó, ẹ ti rí gbogbo ẹ, Ọlọ́run ti kẹ́ yín, ẹ lókìkí, ẹ ní gbogbo ẹ. Ẹ peace peace o, legacy.
Solve problem yìí ni pé kí Sego yà má jẹ ṣá.
Ó dáa, síbẹ̀ náà lolú ọmọ wa wọ́ọ̀sì so tí àwọn Koko Zaria, Jplon, Sèrò, gbogbo wọn yẹn tí wọn ò wá tiẹ̀ wá rántí ìjọkan ìjọkan kan tiẹ̀ wá wo ọlá oore tí àánú tí wọ́n rí lára olú ọmọ tí wọ́n fi achieve, torí mo come across oríṣiríṣi fídíò wọn tí mo dẹ̀ ń gbọ́ àwọn dáadáa tó lú ọmọ ṣe tó ṣe fún wọn. Mo sọ fún yín, bọ́rọ̀ bá ṣe rí lèmi àṣẹ sọ tèmi ní nǹkan tí mò ń gbọ́ lẹ́nu no case ni mo ti gbọ́ pé ìgbà tí ara ọmọ Sìró tára ẹ̀ ò yá ń gbà yẹn, tí wọ́n ń wá owó pé 5 million ló lú ọmọ fún un láti fi save life ọmọ ẹ̀, àbí nígbà tí Jplon náà dẹ̀ fẹ́ send ọmọ ẹ̀ lọ sí ìlú òyìnbó láti lọ kàwé, tí wọ́n ná nídìí owó nínú àkáǹtì fún ọmọ yẹn, pé owó school náà fẹ́ san ní òbí kan ni, tí wọ́n ní Jplon tó lọ bá Ayédáadé, 50 million ní, àbí ṣé 50 million ní, àbí 20 million, 20 million àbí nǹkan náà ní olú ọmọ gbé fún. Àmọ́ bó tòótọ́ ni o, bá a ṣe gbọ́ nìyẹn o. But èmi kàn wá wò ó pé irú ìjà wo lẹ wá lè máa jà débi pé àwọn people yìí wọn wà ní rántí dáadáa kankan tó lu ọmọ tiẹ̀ wá ṣe. Ṣé bẹ́ẹ̀ lórí ọmọ wa wọ́ọ̀sì tó ni? Torí mò ń rò láti ìjọ mi ò rí rò, but later ni mo wá rí i pé ìwà ẹ̀dá nìyẹn. Ẹni táyé bá ń yẹ òun ni kó rọra. Ẹnu táyé ní, ẹnu táyé ní ó pé 6, ó pé 7, ó pé 8. Ẹni táyé bá ń yìn lénìí kó rọra yọ̀ láyọ̀ jù, torí ayé ẹnu tó fi ń yìn yẹn, òun náà ni wọ́n á tún fi ṣe kí ni bá a ṣe kọ́ pé kó wà nú ayé nìyẹn.
Òun náà tún máa tún fi sọ nǹkan mi. Àní tá bá ní Olú Ọmọ àti MC Koko Zaria, wọ́n lè fira wọn lẹ̀, yàtọ̀ sí pé kúyà wọn, pé bóyá wọ́n á fira wọn lẹ̀, wọ́n á jà, máa jiyàn. Lórí mo rí loyalty láàrin wọn, mo dẹ̀ rí loyalty lọ́wọ́ Koko, but àwọn máa ṣe fẹ́ kí ńgbà tó wó dé, tí gbogbo ẹ̀ dé, ẹ̀ rí ní gbogbo wọn ṣe l'opportunity láti ṣe máa gbé súnmọ́ àwọn guys yẹn, tàbí tó yẹ pé àwọn òwò nítójú àwọn méjèèjì ti jọjọ rí kó tó di pé wọ́n wá di Koko Zaria, ó lórí pé wọ́n wá dolú ọmọ tí gbogbo ayé fi mọ̀ wọ́n. Àwọn òró gbogbo ìyẹn, ìgbà tíjà ti dé láàrin wọn, gbà tó wó ti dé yẹn, tíjà ti dé yẹn, ẹ̀ rí àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́ tọ̀tún kán gbọ́ tòsì, àwọn ò fẹ́ fún understanding wo, torí pé ẹ̀rí ọmọ àṣẹ ló pọ̀ jù nínú ayé tá à ń ṣe. Ọmọ àṣẹ bọ́n ṣe máa ń wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ò ní rò ó débi pé tí ò bá ní nǹkan tó bá ṣe, ọmọkùnrin náà ò ní sọ pé òun fẹ́ fi ilẹ̀ o, kí wàá ní nǹkan tó lè kán rò ó dáadáa. Ẹ̀rí wọ́n bẹ̀rẹ̀ sí dájọ́ ni, ẹnìkan la láìmoore, ẹnìkan la fi ibi sólóore, ẹnìkan ní kíní kan, ìkan kankan, ìgbà kan. Ẹ̀rí ó ka quote kan lórí Facebook pé this time, this life of nowadays, pé people don't support what is right, but they only support what they like. Mi mo ka quote yẹn lórí Facebook, mo wá rí i pé tòótọ́ ni. Ẹ rí, torí pé wọ́n ti like bàbá olówó yẹn, tí bàbá olówó ti ṣàánú fún wọn yẹn, àwọn ò believe pé bàbá olówó lè ṣẹ̀, àwọn ò believe pé ọ̀gá gan máa ń ṣe ọmọṣẹ́, tó yẹ pé inú ọmọṣẹ́ nìkan ni ó wà, pé à ntọ́ga ìṣe ó dẹ̀ dùn mí o, à èmi ni aláyé wa ń títì báyìí, ṣáàjẹ́ ní sùúrù, tó yẹ pé ọmọṣẹ́ náà fọ̀rọ̀ síkùn bí àgbà ni, ọjọ́ ń bọ̀ lólúwa wílò náà sọ. Ẹ̀rí ọmọṣẹ́ tó ti mọ̀ wípé òun ò lẹ́nu mọ́ láàrin wọn lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, òun ará wájú tẹ́lẹ̀ wọ́n ti fi òun sẹ́yìn, àwọn ò ṣe báwọn ṣe jọ ń ṣe pọ̀ mọ́ nǹkan nǹkan. Wọ́n bá tún ní àwọn ń lọ Àbújá. Ẹ gbọ́, ọmọṣẹ́ ṣe yóò tẹ̀lé irú ọ̀gá bẹ́ẹ̀ tó yẹ pé òun gan ti rí attitude kó tó di pọ̀gá tó kẹ́rù pòun tó ń lọ sí Káfàǹsà. Ṣé ọmọṣẹ́ tó ti rí attitude látèkó tó ní ó tún wá sọ pé òun tún fẹ́ lọ Kàfàǹsà, tó yẹ kó náà fọ̀rọ̀ síkùn tipẹ́tipẹ́ ni, ṣé kò wá ní báwọn tèkó lọ? Lèmi ò ṣe rí Kókó blame tó rò náà ní àwọn family òun náà dẹ̀ láwọn tó ń jẹ lábẹ́ òun náà ní at least tó lórí pé òun àti MC Olúọmọ wá di 5 and 6, ó máa láṣẹ oríṣiríṣi tán ti jọ ṣe lójú ara wọn, tán fi mọ̀ pé actor làwọn méjèèjì, tán fi jọ ń bára wọn rìn. So àkànlè dédé dájọ́ báyìí pé ká wá mú Kókó ní ìkà àbí pé ká wá mú kó ń lọ dalẹ̀ bẹ́ẹ̀ ṣe ń dájọ́ rẹ̀ yẹn pé kinní kan. Rárá, ìjọ tí àwọn méjèèjì ti jọ ń ṣe ètò dùn nǹkan sáà gbọ́ ni nígbà tí gòbé dé ní gbogbo ẹ̀ ní mi ò ṣe mọ nǹkan tí mo fẹ́ sọ láàrin ara wọn, ni mo ṣe ń bá wọn dájọ́ wọn according gẹ́gẹ́ bí wọ́nì tọ́lọ́ ní kí n lọ fún gbogbo wọn. Ká má fi nǹkan tí ò tó nǹkan, ká má fi ba nǹkan tó ti tó nǹkan mọ́ wọn lọ́wọ́, ká má fi bàjẹ́ mọ́ra wọn lọ́wọ́, ká má wà lọ dẹ́lẹ́ ẹni àbùkù nígbà tí wọ́n bá dá wàhálà lẹ̀. Tó yẹ pé àwọn olóṣèlú tó ń hẹ̀pù wọn, wọ́n á wá dẹni ẹ̀sìn lójú wọn. Wọ́n ẹ̀rí á wá dàbí ẹni pé àwọn ganan wọ́n á bàjọba náà ń dà lúrú. Ká má lọ kó wọn mọ́ jàǹdùkú, ká má lọ ní ká lọ waste wọn, torí wọ́n mọ̀ pé àwọn láṣìírí tó pọ̀ lọ́wọ́ wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀rí tó ń ṣe gànràngànràn yìí, ẹ jẹ́ lọ ọlọ́mọdé kọ́rọ̀ wọn rí bẹ́ẹ̀ o. Kọ́ wọ́n yẹ pé àwọn náà ní sọ fún jọ́ọ̀jì pé ẹjọ́ kú ni kẹ́ ẹ dá fún o. Ẹ̀rí ṣé bó ṣèlú Nàìjíríà ni, àwọn náà mọ̀ nǹkan tó ti ṣe sẹ́ni tán lọ tán ní ká dájọ́ kú fún yẹn, àwọn náà mọ̀ nǹkan tó ṣe sí lọ́wọ́, tán tẹ̀ tí mọ̀ pé tí ò bá sí láyé Ọkàn àwọn ò balẹ̀. Tó náà tún wá tí ò fi tí ò jókòó ara rẹ̀ jẹ́, tó tún ṣe garagara débi pé ẹ̀rí ó wá lọ ṣe tó lọ bí wọ́n nú. Ọgbọ́n nílé ayé ìgbà bàbá Awólọ́wọ̀, ọgbọ́n ni Awólọ́wọ̀ ló fi ṣe ayé ìwọ̀nba yìí tó rọra ṣe yẹn. Òun gan mọ̀ páàrin àwọn ìkà ló ń wà. Gbogbo àìdíà dáadáa tó mú wá, ó rí i pé ibi tó ń ronú sí, àwọn tó ń wà láàrin wọn ò ronú síbẹ̀. Wọ́n ń takù ẹ̀ ni, wọn ò jó débẹ̀. But ẹ̀rí kò bá àwọn Fúlàní mọ́ ṣagídí pé káwọn lọ gbẹ̀mí rẹ̀ tàbí pé ẹ̀rí ó fọgbọ́n ṣe ló fi rí wọn báyìí tó lò. So béèyàn bá ṣe fọgbọ́n ṣayé yìí ni ó ṣe gbádùn ayé, ni ó ṣe gùn lẹ́mìí. Ẹ bá lọ tìtorí pé ẹ ti lówó, ẹ mọ̀ yẹn ní connection, tẹ wá lọ ń ṣe jákujàku, tẹ lọ ń bára yín jà, tẹ lọ ń dá wàhálà lẹ̀, ibi tẹ fojú sí tọ́nà ò bá lọ gbabẹ̀, ẹ jẹ́ ségé ìyá o. Wọ́n yọ ọ̀rẹ́ méjì tó yẹ pé wọ́n para wọn torí owó ni. Nígbà tí èṣù kó sí wọn láàrin, owó náà ló bá tiwọn jẹ́. Ẹ rí 50 million ló pa wọ́n pọ̀. Ẹ rí ẹ̀mí èṣù níjọ́ tí ò sí nǹkan kan tán ti jọ ń jìyà, tán ti jọ ń hustle, ẹnì kankan ò. Ẹ rí ẹ̀mí èṣù wá sí wọn lọ́kàn gbà yẹn o. Ìgbà tí eré wá dé tọ́nà là, ẹ rí tán rí contract, ìgbà tá wá di pé first money tán kọ́ make bí 50 million tó yẹ kán jọ pín lọ́gbọgba. Ọ̀rẹ́ méjì ni wọ́n o, tán ti jọ ń jìyà, tí gbogbo èèyàn mọ̀ wọ́n pọ̀, tí gbogbo ayé mọ̀ yìí pé àwọn people yìí, actor ni wọ́n o, kọ́ lọ́n ṣàánú wọn o. Àwọn ti jọ mọ̀ wọ́n pọ̀ nsìn. Kódà kó jádàlú ₦5 ni wọ́n á jọ jẹ́ ni, kó jó ní ₦10 ni wọ́n bá rà, wọ́n á jọ jẹ́ ni níbi tọ́rẹ̀ wọn tó yẹ pé àwọn èèyàn onímọ̀ yìí pé wọ́n kàn ń bára wọn rìn ní inú wọn ò mọ́ síra wọn. Táwọn ará àdúgbò tí wò pé ọ̀rẹ́ méjì ni wọ́n tán ti ṣe dáadáa nígbà tí ò tí ì sówó, nígbà tó wó dé ńkọ́? Ẹ rí bẹ́ẹ̀ mi sùn ṣe wọ̀ kan bó ṣe wọ̀ wọ́n lọ́kàn nìyẹn. Ẹni tó wó dé sọ́wọ́ rẹ̀, ìgbà tó níkọ̀rẹ́ rẹ̀ kejì pé kó wá gbaṣẹ́ àti ẹ̀, ẹ̀mí èṣù ti kó sí nínú. Ọlọ́run tó fẹ́ ba tiẹ̀ jẹ́, ẹ rí tó fẹ́ ní pé kí ẹni yẹn kó wá gba, tó ti fún lápọ̀mẹ́ǹtì pé kó wá gbaṣẹ́ àti tiẹ̀, ó ti prepare drinks sílẹ̀ fún tí wọ́n jọ máa ń mu. Ṣe àpọ̀ ọ̀rẹ́ méjì ni wọ́n, wọ́n jọ máa ń ṣe fàájì, wọ́n jọ máa ń jáde, wọ́n jọ máa ń mu pepper soup kiri, wọ́n jọ mọ nǹkan wọ́n jọ like ni. Ẹ rí ó ti prepare poison sínú ẹ̀ fún pé kó dé báyìí, ẹ rí kó jẹ poison kó kú ni, kó jẹ poison kó kú ni. Wèrè tó náà ń bọ̀ wàá gba ṣíà ẹ̀, ẹ rí òun gan ti káwọn ẹrú kú lọ́wọ́. Òun gan fúnra rẹ̀ gan, òun gan ó ti káwọn ẹrú kú lọ́wọ́ pé àìbá mọ ibi tó ń lọ yìí, owó lè má lọ fẹ́, ó lè má fẹ́ pé o, tàbí ká má fẹ́ fún un ní iye tó ń expect o, torí òun mọ̀ pé ọ̀rẹ́ òun yìí látìgbà tá ọ̀rọ̀ owó yìí ti ń dé báyìí ló ti ń ṣe rándanràndan, òun ò trust ẹ o kankan, pé káwọn ẹrúkú tẹ̀lé lẹ́yìn, àwọn ẹrúkú tẹ̀lé òun náà lẹ́yìn. Ó débẹ̀, ẹ rí ó mú, ó gbowó fún, ó gbowó fún, tó tiẹ̀ gbowó yẹn fún, ó ṣe wọ́n lálejò. Àwọn ẹrú kó hàǹgì síta, babaláyé ti wọlé, wọ́n fẹ́ lọ gbowó ẹ̀wà. Ẹ rí ó ṣe lálejò, wọ́n mu wine, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó gbé no èyí tó ń gbowó bọ̀, èyí tó ń gbowó bọ̀, èyí tó ń bọ̀ wá gbowó, tó ń bọ̀ wá gba ṣíà ẹ̀, òun ló prepare wine lọ́wọ́, ló ra wine lọ́wọ́ pé ó máa kọ́ fún celebration o kankan, pé tóun bá ti ń bọ̀, òun gan máa ra wine táwọn mu, òun máa rà lọ́wọ́. Ẹ̀rí ó ti ra wine lọ́wọ́, ó ti poison ẹ̀. Bàbá olówó ọ̀rẹ́ rẹ̀ náà tó náà ń bọ̀ wá gba owó lọ́wọ́ ẹ̀, ìyẹn náà ti hàǹgà àwọn amúrọ̀bà síta.
Ó ti hang àwọn armed robbers sọ́nà pé tó bá ti gbowó yẹn, tó bá ti ń lọ, wọ́n ti mọ junction bí wọ́n ti máa gbà padà lọ́wọ́ ẹ̀, tó tún máa waste ẹ̀. Ẹwẹ̀ méṣù ọ̀rẹ́ méjì. Ìyẹn ló ń bọ̀ wá gba ṣíà òun. Wọ́n jọ ṣe business, wọ́n jọ rówó, wọ́n jọ ẹ̀rí ọ̀rẹ́ méjì ni wọ́n. Ń bọ̀ ló wa, tètè máa bọ̀, mo ti ń expect ẹ̀, mo wà Mọ́kọ́lá, mo ń bọ̀. Ok, àti bá tiẹ̀ ń bọ̀ gan, màá ra wine lọ́wọ́ torí ọmọ ó yẹ ká ó máa kọ́ fún celebration o. Kọ́lọ́n jẹ́ kọ́nà yẹn máa ṣí kó máa là lọ́bẹ̀ o. Ẹ rí, ó ń ga ọ̀rẹ́ rẹ̀, inú yẹn náà ń dùn torí yẹn náà ti ní bad plan fún yẹn náà ní àtòtọ́ ni tó bá ń bọ̀, ó lè ra Jack Daniel bọ̀, ó lè ra kíní bọ̀, ó lè láyìn tí yẹn ò dẹ̀ mọ̀ wípé ẹ rí bó ṣe ní kó rà bọ̀ yẹn. So òun plan nǹkan tí ò da against ẹ̀ pé tó bá ti dé, tó bá ti gbowó, tó bá ti ń lọ, òun máa ní káwọn armed robber kan lọ dá lọ́nà, kan lọ gba owó yẹn padà lọ́wọ́ ẹ̀. Òun ti ní plan fún burúkú fọ́rẹ́, kò mọ̀ pé òun náà ti ní plan burúkú fóun náà. Ẹ rí gbogbo yẹn dé, wọ́n ṣe fàájì, ó mu wọ́n fi ó ti ráàyè fògùn sínú kinní fún wèrè ti mú, wèrè ti rò pé òun nìkan ni òun gbọ́n jù. Ṣé bó de àwọn armed robber yẹn pé nígbà táwọn yẹn tó gba sí ààrẹ tán tí yẹn ń lọ, ló pe àwọn ẹrú kú ẹ̀ pé kán lọ double cross ẹ̀, kán lọ gbowó yẹn wá, kán lọ gbà padà lọ́wọ́ ẹ̀. Nígbà tán máa drive, tán máa gba owó dé, bàbá olówó tó rán wọn pé tó rán àwọn ẹrú kú pé kán lọ gbowó wá, òun gan ti kú sí pálọ̀. Òun gan fúnra rẹ̀ gan ó ti kú sí pálọ̀, poison ti pa sí pálọ̀ níbi tó ti ń expect àwọn tó rán pé kán lọ double cross ọ̀rẹ́ òun, kán lọ waste ẹ̀, kán lọ gbowó yẹn wá padà fóun kí ògbó 50 million yẹn lè jẹ́ tiẹ̀. Ṣe ti rójú kòkòrò? Ṣe rí wà ẹ̀dá? Ṣe rí ṣe ráyè tó wà Nàìjíríà? Gbogbo àwọn ìwà burúkú tó ń ṣẹlẹ̀ nílùú yẹn nìyẹn. Ìyẹn náà mọ̀ pé ìyẹn náà ṣe ìjọ́ wo lẹ fẹ́ lòfẹ́ òdodo pẹ̀lú ara yín? Tówó bá sá ti dé báyìí, nǹkan máa change ni. Owó ló díjà àwọn MC Olúọmọ yìí lẹ̀ báyìí tó fẹ́ di pé ó fẹ́ di sọ àtayẹn yẹn báyìí. Ẹ wo, ṣé àwọn pé òun ní plan ti tiẹ̀ tó rò pé bọ̀bọ̀ yìí, tó bá bóun pín nínú owó yìí, owó yìí ò ní tóun náà, irọ́ o, ó yẹ kóun gbà padà ni o. Tíyẹn dẹ̀ ti rò pé àwọn ti jọ ṣe business kóun wá gbowó ni. Ẹ rí, ẹ̀mí èṣù ti kó sí, ó ti ń rorò kúrò pé irọ́ o, mo máa lọ arrange àwọn boy kan wá bóun gbowó ìpadà lọ́wọ́ ẹ̀, kán waste ẹ̀, kán bóun gbowó ìpadà ni o. Ìyẹn náà ti ń rò pé owó yìí, Ọlọ́run o, tó nìkan ló yẹ kó jẹ́ o, tó nìkan ló yẹ kó owó yìí jẹ́ o. Táwọn bá ti fẹ́ ṣíà owó yìí, ẹ rí, kí o gbowó yìí kó jẹ́ tó nìkan ni o, kó jẹ́ kínní ni o, nǹkan kan o. Ẹ rí, òun náà ti prepare poison lọ́wọ́. Àbólówó tó gbówó lẹ̀, ó ti mu poison. Ọlọ́run ló mọ irú plan tó ní. Bóyá òun náà ti ní lọ́kàn pé òun máa padà wá ja bọ̀bọ́ yẹn lólè, wá wá gbé 25 tó kù ni. Ṣe àpọ̀ rẹ̀ ni wọ́n ó jọ ṣúọ̀ fáwọn méjèèjì ni. Kò mọ̀ pé yẹn náà ti fògùn sí. Ó gbé 25 ẹ̀ lọ, ó ṣe bí ẹni pé ó ń lọ. Bàbá olówó ti ní pé kán lọ gbà padà wá lọ́wọ́ ẹ̀ fóun. Wèrè náà dẹ̀ ti ní plan ti tiẹ̀ náà pé wèrè kó kú báyìí. Bóyá òun náà ti ní àwọn aláyé ẹrú kú tó náà ti dẹ síbì kan tó máa ní kán lọ bọ́ọ̀sì wèrè. Ẹ̀rí ẹ̀mí èṣù sáà àwọn méjèèjì owó yẹn wọ́n lùsì ẹ̀ ní. Àwọn ẹrú kú tó lọ gba 25 wá padà fún bàbá olówó, àwọn náà wá jẹ sàárà ẹ̀. Bàbá olówó tó rán wọn ṣẹ́gan ti kú sí pálọ̀. Ẹ̀rí àwọn onímọ̀ pé 25 sì tún wà nínú ilé. Ẹ̀ pé ta làwọn bá àwọn onímọ̀ wèrè tó tí wọ́n pa yẹn, tó bá yẹ pé wọn ò pa ni, bóyá òun náà bá tún send àwọn bọ́ìsì wá. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Wọ́n ṣe ń pín, wọ́n ṣe ń make owó lára in a crime way ni. Ẹ wá ń gbà tẹ́ wá fi ń rówó ní Áfíríkà. Ẹ wá fẹ́ sọ gbogbo nǹkan di gangster. Ẹ fẹ́ sọ gbogbo ilé ayé ò lè easy báyẹn.
Tó bá ń dàrin yín rú, tó lè fa kẹ́ á máa kó bára yín, kẹ́ máa parọ́ mọ́ra yín, kẹ́ máa ṣe mọ́ra yín, kẹ́ máa lo connection lera yín lórí, kẹ́ máa ba orúkọ ara yín jẹ́, ẹ tètè pa náà. Wọn báyìí tó kù tó lúkálukú máa lò láyé yìí, kẹ́ maintain ẹ̀. Kí pé kẹ́ á máa jà, kẹ́ á máa dógun lẹ̀, kẹ́ máa sọ wípé ẹ̀yin lọ̀gá, ẹ̀yin ni, ẹ̀yin lẹ mọ game gbájú, ẹ̀yin lẹ mọ game national gbájú, ẹ̀yin lẹ mọ kinní kan, ẹnìkan ò gbọdọ̀ gbà kẹfẹ́ nìkan. Olúọmọ gan ó ti move on, but ẹ̀yin speaker yìí, ẹ̀yin agbọ̀rọ̀dùn ilẹ̀ ní jẹ́ kí máa yẹn kó ní rest of mind pẹ̀lú àwọn show tẹ́lẹ̀ ń ṣe fún ẹ̀, fi ń dẹ́rù bà, tẹ́ ẹ̀ sọ ọ̀rọ̀ dandan, tẹ́ ẹ̀ rò pé ẹ̀ ń dáná ẹ̀dùn, tẹ́ ẹ̀ ń prosecute ẹ̀. Inú mi ti ẹ̀dùn nígbà tí wọ́n legacy tí wọ́n gan tó fẹnu ara ẹ̀ sọ wípé ó yà wọ́n gan lẹ́nu, gbogbo àwọn tí wọ́n padà lẹ́yìn Olúọmọ, àwọn Sìró, àwọn J-Prom, gbogbo wọn yẹn, gbogbo àwọn tó ní tí a gbọ́ pé ẹni Olúọmọ ṣoore fún, ó yẹ lẹ́nu wípé gbogbo wọn ò tiẹ̀ wá wùwà bí ẹni pé Olúọmọ ṣe wọ́n lóore rí rárá rárá rárá. Báyé ṣe rí nìyẹn. Àwọn náà mọ tó Olúọmọ ṣe fún wọn, àwọn náà mọ nǹkan tí Kókó sọ fún wọn. Nígbà tó Olúọmọ àti Kókó ti ń jà, kí ló expect tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ó wà pé team ti fọ́ nìyẹn ni. Àwọn náà wọn ò lè sọ pé àwọn ò mọ nǹkan táwọn náà jẹ lérè lára Olúọmọ náà, but ó ti di kàráǹgídá ni. Ó ní gbogbo wà tó wọ́n ẹ fún understanding, kẹ́ fi parí ìjà yẹn, kẹ́ understand ara yín. Òun ló máa jẹ́ kí í ṣe pé kẹ́ á máa pète ogun, kẹ́ máa fohùn lẹ̀.